Àlífà Muhammad Sani.
Radiyallahu ta'ala anhu.
Láti gbà tí a ti wà ní búrú lọ́fà Sami ṣe tẹ̀lé mi.
La ilaha illa.
Ní Markaz ọ̀rọ̀ bíi go to 40 years. Ọ̀hún pẹ̀lú àfa Hamid kúkúrú báyìí. Hamid kúkúrú báyìí, àwọn méjì ni wọ́n jẹ́ classmate. Nítorí pé à ń tẹ̀lé àwọn sẹ́yìn wa, wọ́n máa ń ṣe lẹ́sìn nígbà náà. Nígbà wọn jáde, ọmọ wa sí pápá òkú, mò ń bọ́ àpápá òkú gbà yẹn láti mọ akọ ìsábì àtàwọn àṣírí kọ̀ọ̀kan, gbogbo àwọn ìbẹ̀rẹ̀ araka. Nígbà tó yá, ọlọ́ni káràkà òde, iṣẹ́ bẹ̀rẹ̀. Gbọ́dọ̀ pa àbẹ̀rẹ̀ araka òun, àwọn fatra kan bẹ tí mo rí àfa. Nígbà tí araka wa bẹ̀rẹ̀ bọ́ wá di àfa sani láti jó ìbọn lọ́wọ́ lọ. Wọ́n á sọ àwọn araka gbogbo ní àjò ní àjò. Ṣé o wá sí? Ó máa ń wọ́pọ̀ ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sẹ́tì sí ìbẹ̀ láyé ti kú. Àfa òní tó wá tẹ̀lé láyé tó yàtọ̀ sí.
Allah.
Lọ́ fi gbọ́ ọwọ́ wíìlì.
Allah.
Nísìnyí baraka náà, à ń baraka náà lọ. Mo wá pè. Nígbà mo rí dídú rẹ̀, àfa Sami, kí ni tó ń fẹ́ gan-an? Sọ fún mi. Sọ pé láti lọ gbà ní iṣẹ́ tó ti bẹ̀rẹ̀ ní ìṣe tó wá, ètò ń fẹ́ gan-an ni kò sọ. Bí agbára tèmi ọ̀bá ká, Ọlọ́run wọlé àwọn tá a gbà fún agbára wọn kà. Tọ́ màtí ń dààmú ẹlẹ́mìí àbí tó wọ̀ tó fẹ́ kọ́ Ọlọ́run ṣe fún ọ. Láàrin wa tọ́lọ́run àti nínú àwọn ẹbí rẹ tó pé kéwú tó ké yìí kò fi ní waste. Bẹ́ẹ̀ wọ́n máa fà sáà dáadáa yọ̀ rẹ̀ náà ni. Ó ní Olúwa mi tí kì í máa sọ yìí sí abẹ́ fún mi yọ̀dá kí n lọ kí n padà. Wọ́n ní ìjọba ní ọ̀rẹ́ jẹ́ lọ kí n padà ni. Àwa padà wájọ́ náà. Ó ní ìbéèrè tẹ béèrè lọ́wọ́ mi òun ọba mi lógìkì. A máa fẹ́ nǹkan kan kọjá gbogbo tẹ bá lè máa agbára tẹ bá lè sà àdúrà tẹ fún mi ní abẹ́ bá mi ṣe kọ́lọ́ sá tèmi láfa.
Allahu Akbar.
Kó sì ní ní ẹni ẹni rẹ̀. Ó yà bàbá mi nù. Ẹ yà bá ti lọ́wọ́ náà gẹ́gẹ́ bí táàbí ànábì mi náà bí ọba kò lórí ẹ̀ náà Ọlọ́run máa sá ọ̀nà ẹni tó ń fẹ́ nù ọ wá fi nǹkan kan ṣàpèjú ìjọ náà. Ó ń sẹ́ bí sẹ́ Mustapha ṣe ilé ìró ṣe rí tí wọ́n tẹ̀lé bàbá fàgbà wọn. Ó wù ú kọ́ lóun ṣe bẹ́ẹ̀ fóun náà.
La ilaha illallah. Allah.
Wọ́n ní tó ń fẹ́ náà lóní tó ń fẹ́ nù wọ́n fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Tó wàhálà tẹ̀mọ́ lọ́dà. Ìwọ̀n àwọn tá a náà tẹ̀lé àwọn Ọlọ́run tí wọ́n fún wa bẹ tí mo lè kólé ọlọ́wọ́ kọ́ ọmọ lọ sí i. Mo náà mà ní kólé ọlọ́wọ́. Èmi fúnra mi ní ìbọn sí. Ọlọ́run sì gbà á ìtọ́ fẹ́ Ọlọ́run sì lẹ̀ pọ̀. Àwọn sábẹ́ náà wá padà wá síwájú mi jọ́ kan rí wá sọ nǹkan mi. Tòun tí wọ́n jẹ́ bisikíní Ọlọ́run yẹn kò padà wá ń jọ́ kan rí kọ́ wá sọ nǹkan mi. Ọlọ́run ò sì sórí fẹ́ nìkan rí kọ́ wá bí àfàṣà nínú kó sórí fún yẹn kọ́ máa torí ẹ̀rú nú. Báwo la yìí tèmi ọ̀sán sábẹ́ náà sọ́rí o. Àti ní nínú ṣe rẹ̀. Ó wá tó bí oṣù mélòó kan nísìn ní tí ò ṣe rí ọ wá sí àbí kọ́ máa súnmọ́dún ọwá wà ní ọ̀nà àlọ́ lọ́rin. Àwọn ọmọ rẹ̀ àmọ́ ni wọ́n ti jáde èyí gbogbo àwọn ọmọ èyí sì ń rí wọn. Wọ́n ń dàlejò lóhùn mọ́ wọ́n ta ọwọ́ ayé mọ̀láfà sáré ní ọ̀rọ̀ wà ní ọdún fẹ́ ní bá àlejò bá lọ́tọ̀. Nígbà tá àlejò ọlọ́ tó padà amúníkè nìkan náà ọwọ́ amú Habib àti Saheed dání.
Saheed.
Kọ́ àwọn ọmọ yìí mo kó wá fún yín, mo fẹ́ kẹ́ ẹ bá ń bẹ lọ́hùn fún wa ni.
Wọ́n ní màá wò pé kí n bọ́ bẹ́ẹ̀ lọ́hùn fún wọn. Wọ́n lọ́ọ́ Ọlọ́run ó gbà yóò fún alábàárìkà àwọn àlọ́ tán. Màá wò pé tí bàbá yìí tó fi kó
àwọn ọmọ wa.
Àwọn ọmọ wa kí n bẹ lọ́hùn fún wọn kọ́ wọn. Ọ̀dà mọ́ ẹbí mi yìí pé mo bá tún gbé kó lọ́pọlọ gbé kó ń fi kíra mi. Tó kọpẹ́ rẹ̀ làárẹ̀ bẹ̀rẹ̀ rẹ̀ bẹ̀rẹ̀. Àwọn sábìlì wa jẹ́ dá kan tó paramọ́. Nǹkan ṣe kò sọ pé nǹkan ṣe òun tó ń tí ṣe nítorí pé kí n fẹ́ dààmú èèyàn. Èmi ni wọ́n ń ṣàkíyèsí ẹ̀ bá fa yóò wù lọ́sítà Ọlọ́run ti lọ́tọ̀. Kí ni wọ́n diagnose fún ọ gan-an pé ń ṣe ọ́? Ó ní wọ́n láwọn ò rí kankan, wọ́n ní táífọ́ọ̀dù ni wọ́n ti fún ológun ẹ̀. Ọkùnrin kí n tó mà pé n ti ń ṣe ojú táífọ́ọ̀dù lọ.
La ilaha illallah.
Ẹ̀kọ́ yìí lọ apá mi pé nítorí pé ọ̀fẹ́ dààmú èèyàn, ọ̀fẹ́ níyàn lára, ó sì gbé tó tó báyìí pamọ́ sínú ara rẹ̀, ó sì sọ. So bí a bá ń ròyìn yàn kọ̀dà bí kọ́lọ̀ ń ròyìn ẹ̀. Ọ̀ afáàsá nínú iṣẹ́ àbá tọ́lọ̀ ní oníṣe. Àmọ́ yìí fámílì àfa àti ìlú yìí ẹ máa ṣàdúrà fáfá sámínú gá o, ẹ sì máa rántí ẹ. Tọ́lá àfa máa ń tẹnu mọ́rọ̀ kan. Ọ bèbí pé máa bá wọn ṣàdúrà tó máa ń sọ láàrin àwọn àyókù rẹ̀. Ìgbọ́lọ́mọdé wọn ó sì ṣe bí òun làǹbáṣẹ́dọ̀ lú àwọn o.
Bẹ́ẹ̀ ni wọ́n ti máa ń wí olótùú.
Tọ́hún bá ìbàjẹ́ gbogbo ọjọ́ wọn bá bí ọmọ ìjọ owó dé wọn máa lẹ́ lóko ni.
Bẹ́ẹ̀ ni wọ́n ti máa ń wí.
Aláì bá fásitì máa ń wí. Ọ̀rọ̀ ló ẹ dẹ́gbà lẹ́nu ẹ, Ọlọ́run sì ṣe bẹ́ẹ̀ kọ́ balẹ̀ jẹ́ tó fi lọ. Àbá àwọn kọ́ sọ lẹ́ẹ̀ka yìí pé tó nílé ìgbìmọ̀ asòfin nígbà tẹ̀ ẹ̀ ní tó bẹ́ẹ̀ náà lórí, àmọ́ Ọlọ́run ṣe Àbíbù ní Saheed rè àwọn ẹ́ àwọn ọmọ tó nínú àwọn ọmọ kéwà fà náà ń bẹ táfà kọ́ kéwú káàbò tó kú. Ọlọ́run kọ́ wọlé àjòkó gbogbo ẹ̀yìn àfà àti ìjòkó gbogbo ẹ̀yìn olóríire. Ọlọ́run sáré nìkan tí ó yọnu sínú wa, yóò sì rẹ́ nìkan tó jẹ́ ẹni ìfẹ́ rẹ̀ tọ́lọ́run ó torí ẹ̀ bá wa kẹ́. Ọlọ́run sá kẹ́ Alfa Sami.
Àmín.
Ẹ̀dá kẹyẹ bu ọjọ́ wí láwọn pé Àlífà Muhammad Sami Ọlọ́run bá wa kẹ́.
Àlífà Muhammad Sami Ọlọ́run bá wa kẹ́.